Èyí lé o, wọ́n mú ọlọ́pàá yìí, ẹrù inú ṣọ́ọ̀bù ló jí kó. Kò sẹ́ni tó gbọ́ròyìn ọ̀hún tí kò ṣe é ní kàyéfì pé ọlọ́pàá tẹ̀sán agbègbè Mississippi lórílẹ̀‐èdè Amẹ́ríkà, abilékọ Robin Conner, ẹni ọdún 33, jí bàtà olówó ńlá kan tí iye ẹ̀ jẹ́ $140 nílé ìtajà ìgbàlódé kan tí wọ́n ń pè ní Dick's Sporting Goods lásìkò tó wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kejì ọdún 2024 yìí. Aláròye gbọ́ pé ọdún kẹrin rèé tí ọlọ́pàá yìí ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn aláṣẹ ìjọba lórílẹ̀‐èdè ọ̀hún kó tó di pé wọ́n fọwọ́ òfin gbá a mú pé ó jalè lẹ́nu iṣẹ́. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtajà ọ̀hún lórí Robin Conner lásìkò tó kó bàtà ọ̀hún sínú báàgì kékeré kan tó wà lọ́wọ́ rẹ̀. Àsìkò tó fẹ́ bọ́ síta nínú ṣọ́ọ̀bù ọ̀hún ni òṣìṣẹ́ náà dá a dúró tó sì yẹ ara rẹ̀ wò dáadáa. Ìyàlẹ́nu ló jẹ́ fáwọn tí wọ́n wà nínú ṣọ́ọ̀bù ọ̀hún tí wọ́n ń rajà lọ́wọ́. Ojú ẹsẹ̀ làwọn ilé ìtajà ọ̀hún ti sáré pé ọlọ́pàá lórí fóònù pé kí wọ́n wá fọwọ́ òfin mú ẹni wọn. Ọ̀gá àgbà ọlọ́pàá tẹ̀sán agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, ọ̀gbẹ́ni Joseph Dutry, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 23 oṣù kejì ọdún yìí pé gbàrà táwọn ti gba ìpè pàjáwìrì pé wọ́n mú ọlọ́pàá tó jí bàtà nílé ìtajà kan làwọn ti lọ fọwọ́ òfin gbá a mú táwọn sì jù ú sáhàámọ́. Ó ní ohun ìtìjú ńlá gbáà ni ọlọ́pàá ọ̀hún ṣe tó sì lè ba orúkọ dáadáa iléeṣẹ́ náà jẹ́ báwọn kò bá tètè gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà. Ó fi kún pé ìwádìí ń lọ lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti fojú ọlọ́pàá náà balẹ̀ ẹjọ́ láìpẹ́ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.